Mo discover wípé àwọn actors Yorùbá kan wà tí àwọn èèyàn ò pay attention sí handsomeness wọn, probably torí wípé wọ́n máa ń kun ojú, kun ẹnu, dàbí arúgbó, ṣèṣe babaláwo nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn films tá a máa ń wò. Ṣùgbọ́n tẹ́ bá rí wọn real life, ẹ mọ̀ wípé wọ́n handsome púpọ̀ púpọ̀. Kódà gan, àwọn míì nínú wọn, wọ́n handsome ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń play lover boy roles nínú àwọn Yorùbá films yẹn lọ. Ṣùgbọ́n torí wípé role babaláwo ni wọ́n máa ń play nínú àìmọye àwọn films tá a máa ń wò, kò jẹ́ ká mọ̀ wípé wọ́n handsome gan. Let's start with Owolabi Wasiu Ọlábọ̀ṣìndé. He is a very popular actor láàrin àwọn tí wọ́n máa ń play role babaláwo, oníṣègùn tàbí olóògùn nínú àwọn Yorùbá films tá a máa ń wò. Lábọ́ṣìndé, Lábọ́ṣìndé everybody máa ń pè. As a matter of fact, èmi fúnra mi, mi ò pay attention sí handsomeness man yẹn. Mi ò mọ̀ wípé man yẹn handsome tó báyìí, torí wípé babaláwo lèmi sábà máa ń rí tó máa ń ṣe nínú fíìmù. Mo kàn bá pàdé lórí Facebook, mo wá wo àwọn photos ẹ̀, mo wá rí àwọn photos tó wà lórí Facebook account ẹ̀ tí kò sí níwájú kámẹ́rà, tó jẹ́ normal photos. Mo wò pé, "Wow, this guy is very, very handsome." And tẹ́ ẹ bá dẹ̀ rí nínú fíìmù tó bá ṣe babaláwo báyìí, ẹ̀ ń rò wípé bóyá iṣẹ́ babaláwo yẹn gan-an ló ń ṣe ni. Such a very handsome guy tí èmi tí mo jẹ́ ọkùnrin tí n bá lè máa trip fún wípé, "Ah ah, so man yìí ó fine tó báyìí, how much more ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin?" Is very cute, ó dúdú, ó ga, kò sanra jù, kò tínrín jù. Sincerely speaking o, mo wà very, very surprised to see the real photos of Owolabi Ọlábọ̀ṣìndé. Bóyá ojú tèmi ló dẹ̀ wá ń wò ó bí ipò handsome o. Ẹ̀yin náà ẹ comment, ṣé man yìí ò fine ní tilẹ̀ ń tọ́lọ́hún? There is another person, Rasaq Owó Òníran. Àwọn èèyàn tán bá tiẹ̀ ti wo fíìmù Wàsó, ó likely kí wọ́n mọ̀ wípé guy yẹn is a very handsome guy. Nínú fíìmù Wàsó yẹn, Fúnkẹ́ Akíndélé àti Rasaq Owó Oníran yìí, wọ́n pa itú rẹpẹtẹ gan. Fíìmù yẹn ti pẹ́ díẹ̀, but inú fíìmù Wàsó gan ni mo ti rí tó play irú role bẹ́ẹ̀ yẹn. Gbogbo roles tèmi máa ń rí tó máa ń sábà play, babaláwo, oníṣègùn tàbí jagunjagun nínú fíìmù ni role tó máa ń play. So ìyẹn ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n mọ̀ wípé Rasaq Owó Oníran is a very handsome guy. Bó tiẹ̀ jẹ́ wípé tẹ́ ẹ bá wò closely, ó kọ àwọn ìlà kéékèèké kan, but pẹ̀lú ìlà tó kọ yẹn náà, ó tún sì fine gan. Òun ò dúdú, ó pupa, ó ga, kò sanra jù, òun náà ò tínrín jù. As a matter of fact, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn Nollywood actors tí wọ́n jẹ́ arẹwà ọkùnrin, I think it is unfair tí a bá máa dárúkọ Rasaq Owókòníran. Òun náà fine gan, very handsome guy. Ipa babaláwo tó máa ń play nínú fíìmù ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ bó ṣe fine tó. Ẹ mọ̀ wípé tán bá ti wà níwájú kámẹ́rà tó jẹ́ babaláwo ní role tán fẹ́ play, wọ́n á ní láti kun ojú fún wọn, kun ẹnu fún wọn, kí wọ́n bá lè dàbí àgbàlagbà tàbí arúgbó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo bí wọ́n ṣe máa ń rí. Then another person is Ọlásùnkànmí Olóhùnyọ̀. Olóhùnyọ̀ yẹn tiẹ̀ is a very young guy. Kò sẹ́ni tí ò mọ̀, especially àwọn tí wọ́n bá wà familiar pẹ̀lú Yorùbá films dáadáa. Ó máa ń kópa babaláwo nínú films, babaláwo gan-an náà ló máa ń sábà ṣe jù. Ṣùgbọ́n tẹ́ bá rí guy yẹn outside the film location, tí kò ń ṣe pé ó wà níwájú kámẹ́rà, tẹ́ bá rí normally, real life, ẹ mọ̀ wípé he is a very handsome looking guy, very, very handsome. Creativity ló sọ ọ̀pọ̀lọpọ̀ wọn dàbí arúgbó tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi máa ń wò wípé eléyìí báwo, eléyìí báwo. Ṣùgbọ́n lójú ayé, wọ́n fine ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń play role lover boy nínú àwọn films tá a máa ń wò, wọ́n fine jù wọ́n lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yẹn, in fact, ẹ̀yin náà ẹ check wọn out. Tẹ bá rí kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí tó jẹ́ wípé kò fine ní tilẹ̀ ń tọ́lọ́hún, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n sì pọ̀ náà bẹ́ẹ̀ o nínú industry yẹn tó jẹ́ wípé torí roles tí wọ́n máa ń play ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ bí wọ́n ṣe fine. Mo sì ń padà bọ̀ pẹ̀lú àwọn obìnrin nínú Yorùbá Nollywood industry tó jẹ́ wípé ẹ ẹ̀ lè mọ bí wọ́n ṣe fine tó normally if you keep judging them based on roles tí wọ́n ń play. Ṣùgbọ́n tẹ́ bá rí wọn one on one, ẹ mọ̀ wípé arẹwà obìnrin gbáà ni wọ́n. Mo ṣe ń padà bọ̀ pẹ̀lú tàwọn obìnrin, ṣùgbọ́n tàwọn ọkùnrin tí wọ́n ń play role babaláwo tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé handsome guys ni wọ́n ni mo ní kí n dedicate video eléyìí fún. Ẹ ṣé gan o. I will see you in my next video. God bless you.